Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos. And don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Lò pọ̀ because there was no enough evidence. Ẹ lọ wo CTC court Bàbá Ìjẹ̀ṣà yẹn. Ẹ gbọ́ mi ṣá. Bàbá Ìjẹ̀ṣà was sentenced to 5 years imprisonment because ó molest minor based on the video we saw. A dẹ̀ ń sọ statement kan sẹ́, a ní kí ló dé, a ní kí ló dé tó ń fún wa ní voice níbi tó ti show video yẹn fún wa? Ẹ lọ wo CTC kóòtù sẹ́. Kóòtù ò sọ pé Bàbá Ìjẹ̀ṣà fipá bọ́mọ lò pọ̀. Wọ́n ní, ẹ gbọ́ mi ṣá, wọ́n ní ó touch ni. Ẹ gbọ́ mi ṣá. Ṣùgbọ́n Nigerians ò ní kúre until it happens to your children. Which children? Wọ́n ní kíyàn wá ya fíìmù, wọ́n ní kó di ọmọ mú ẹnu five. Àní ẹ bá mi mú wá. Ibo ni kóòtù ti sọ pé ó fipá bọ́mọ lò pọ̀? Wọ́n ní ó fọwọ́ kan ọmọ yẹn ni based on nǹkan tí Bàbá Ìjẹ̀ṣà sọ. Ó ní script tó kọ fóun lòun act. Wọn ò ṣe bá wa loud bẹ̀ yẹn kọjá ká gbọ́ nǹkan tọ́jọ́ ń sọ. Kí ló dé tó reduce ẹ̀? Wọ́n ní kò sí evidence pọ́n fi ipá bọ́mọ lò pọ̀, but based on nǹkan tí Ìyábọ̀ Òjó àti Princess wa sọ fún yín, gbogbo yín wá gbé ó bọ́mọ lò pọ̀, ó bọ́mọ lò pọ̀. Ẹ bá mi mú síta, ẹ gbé CTC síta kàkà. Wọ́n ní ó touch ọmọ yẹn, wọ́n sọ pé ó fipá bá lò pọ̀. Ẹ wò mí dáadáa, I am not your regular. Màá sọ bó bá ṣe jẹ́ ni. Ẹ̀ ní kúre. Gbogbo Nàìjíríà, ẹ lè fèsì mi. Mo bólúwa dúró ni. Mo ò nídìí speaker. Màá dúró ti gbogbo yín. Àníkẹ́ bá mi mú wá. Ẹ gbọ́ mi? No, àníkẹ́ gbọ́ nǹkan tèmi ń sọ sẹ́. Ṣebí gbogbo yín sunkún pé ó fipá bá minor lò pọ̀. Ẹ wá jẹ́ ká fìyẹn lẹ̀ sìn. Ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Mo tún fẹ́ fún yín lánàá wọn. Now, wọ́n wá sọ pé ó fipá bá minor lò pọ̀. Ṣàmọ́ ẹ pé títí di bí ṣe ń sọ fún yín, ṣe fẹ́ gbọ́? Kóòtù ò rí birth certificate ọmọ yẹn. Kóòtù ò rí birth certificate ọmọ yẹn. Princess àti Ìyábọ̀ Òjó ló wá sọ fún wa pé minor lọmọ yẹn. Dèní yìí, wọn jẹ́ kọ́mọ yẹn lọ sí court. Ẹ má gbàgbé pé wọ́n ní bọ̀bọ̀ kan wà bíi gateman àbí nǹkan kan nísàlẹ̀ ilé àwọn Princess tó ti ń bá ọmọ yẹn sùn, tó ti ń do. Títí dèní, wọn ò jẹ́ kí bọ̀bọ̀ yẹn wá sí court. Ẹ má ṣì mí gbọ́ o. Mi ì support child molestation, mi ì dẹ̀ support kan fipá bá ọmọ lò pọ̀. Òun mo ṣe kọ́kọ́ sọ fún yín pé ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi gangan ni mo kọ́kọ́ castigate Bàbá Ìjẹ̀ṣà. Mo lè lọ wá fídíò kí n gbé síta fún yín. Gbogbo èèyàn gan bẹ̀rù láti sọ̀rọ̀. Èmi tí mo kọ́kọ́ ṣe show nìyí. Ṣé gbogbo yín ń gbọ́ mi ṣá? Ṣé gbogbo yín ń gbọ́ mi? Because ẹ má sọ pé ó ń support. No, tí n bá support Bàbá Ìjẹ̀ṣà, mo ò ní ṣe show fún. Mo gbé ṣépè yamayama. Ẹ lọ wò ó, ẹ lọ wò ó. But èmi kàn jẹ́ kí nǹkan kan yé wa ni. Ṣé ń gbọ́ mi? Now, mo wá sọ fún yín pé sẹ́ Nàìjíríà tí gbogbo wa mọ̀, àbí kò ṣe mi àti yàmú Nàìjíríà. Mo wá ráwọn èèyàn tó sọ pé wọ́n convict Bàbá Ìjẹ̀ṣà pé ó fi bá kò ní yẹyin. Ẹ wá ṣe títí ẹ ń pe ọmọ ọmọ lọ́mọ, ọmọ lọ́mọ, ẹ ń pè ní ex-convict. Ah, èpè apáyín, bandit àgbẹ̀yìn wá wàá kàgbákò. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú ọmọ lọ́mọ, gbogbo ẹ̀yin tẹ́ ń bú ọmọ lọ́mọ, ọmọ tuntun, ọmọ tuntun. Ah, àní VDM, stop fighting for these people. Ibi tẹ́mi àti VDM àti ní problem ni.
I swear to my living God. Ẹ bá mi mú irú obìnrin bíi CEO wa, ẹ wá ń bú CEO. Ẹni ó wà desperate fọkọ. Àná lórí burúkú yín. Nkechi, mo ò gbọ́ pa, mo ò gbọ́ pọ́. I no hear wetin devil talk. Olórí burúkú. Ó dàbí àpẹẹrẹ tàtàṣé tó ti rà. Ó dàbí àpò ẹ̀wà tó ti ní kòkòrò tó ti di àpò mọ́là. Olórí burúkú. Orí kan ṣe kan falẹ̀gàn dúẹ́ dúẹ́ dúẹ́, ó ló máa ń rùn ni. Ó ní tẹ bá jẹ ọjọ́ wọ self contained ní falẹ̀gàn ń gbé, kitchen wà níbí, toilet wà níbí, bathroom wà níbí. Olórí burúkú, for myself to myself. Àwa máa bọ̀ ní London, òun kan náà ló máa ra flower fúnra ẹ̀, òun kan náà ló máa gbòtẹ́ẹ̀lì fúnra ẹ̀. Aláṣẹdànù, ara ń ta ẹ́. Ẹ́ Nkechi Blessing, ara ń ta ẹ́. Ó ṣọ́ọ̀kì ẹ bákan, ó ń wò pé wọ́n tó dá tó yìí, ó rọ́kọ̀ pé ẹ́ wọ́n kàn bẹ́ẹ̀ sùn ni. Excessive sẹ̀wọ̀ excessive wo beautiful girl tó tún showcase. Excessive wo showcase ẹ rí? Ìwọ ló máa ń showcase gbogbo wọn. Desperado, ara wa ń ta ẹ́. Ṣebí gbàtẹ́ lọ ya fíìmù, ìwọ ló fẹ̀ bólẹ̀ tí bàbá Ìjẹ̀ṣà dẹ̀ du ẹ dídé lóbò. Anybody can kogi sí. Consented adult ni wọ́n. You cannot tell people how to live their freaking lives. Olórí burúkú ni ẹ lọ ṣọgbà yín, bandit apá yín tán ni. Bàbá Tinubu, láti next week lọ́mọ máa campaign fún yín fún nǹkan tó tiẹ̀ ṣe yìí. Bàbá Tinubu, ẹ jẹ́ president fún 2040. Ẹ̀yin olórí burúkú, obìnrin mélòó ló lè ṣe? Ara ń ta yín ni. Ẹ wo bàbá Ìjẹ̀ṣà, ó fresh, kò ní yẹ yín. Tó bá dùn yín, ẹ lọ nàgà mú convict ní Kirikiri, kẹ́ fi ṣọkọ, à celebrate yín. Everybody deserve a second chance. Ìyábọ̀ Òjó, olórí burúkú, tí bàbá jẹ́gẹ́jẹ́gẹ́ náà bá tiẹ̀ tó bá tiẹ̀ dúró tiẹ̀ níjọ́ lọ́jọ́ alẹ́ ẹ̀ báyìí, kò bá má dà. Aṣièrè, olóṣì, onídìí wíwọ́ bí apá ajá, olórí burúkú. Ó wọ Christian Louboutin shop, ó lọ ra báàgì, owó ẹ̀dẹ̀ kan ló fi rà, wọ́n rà fún ni. Ó wá ń gbẹjọ́ ẹ mọ̀ pé kò ra nǹkan gidi rí láyé ẹ̀. China ni, China make me proud. Aláyé bàjẹ́, ìkà. Tó bá jẹ́ pé àgbà fún ni, ó báyé Naira Marley náà jẹ́. Ọlọ́run ni ò gbà fún. Ẹ̀yin aṣièrè kan wá sọ fún mi pé bàbá Ìjẹ̀ṣà, he was convicted. Kóòtù ló sọ bẹ́ẹ̀, àbí kóòtù yẹn kọ́ lórí release Dr. Fẹ́mi? Dr. Fẹ́mi tari gbogbo evidence, ta gbọ́ voice note. Alẹ́ lè ṣoríire Nàìjíríà yẹn. Láti next week, VDM, èmi àti ẹ máa mú nǹkan lẹ̀. Bàbá já Tinubu ni mama campaign fún nǹkan tí gbogbo yín ṣe. Ẹ̀yin olórí burúkú. Nkechi, ìjọ ọmọ ohun ẹjọ́ pátálẹ̀sì, ìjọ ọmọ ohun ẹjọ́, ó wá ń fi kanra mú bàbá Ìjẹ̀ṣà. Ṣebí ìwọ ló gbóbò lẹ̀? Ìwọ ló gbóbò lẹ̀. Kí ni tiwa? Kí ló wá kan rú àwa yìí? Ẹ má lọ pòbò mọ́, ẹ má ṣòbò, ẹ ṣòbò lábàṣà, ẹ ṣòbò játijàti. Ẹ gbọ́n nǹkan tọ́lọ́run mi wí ni. Olóhùn á ṣàánú fáwọn tóun máa ṣàánú fún. I will show mercy to whom I will show mercy, and I will show compassion to whom I will show compassion. Ènìyàn ń wojú, ọba Olúwa ń wọkàn. Ènìyàn ń wojú, ọba Olúwa ń wọkàn. Tọ́lọ́run bá jẹ́ èèyàn ni, Ọlọ́run kò dàbí ènìyàn. Tí Ọlọ́run bá jẹ́ èèyàn ni, ẹ gbọ́ mi, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe jù wá lọ. Ẹ gbọ́ mi, ìtorí ẹ̀ lọ́lọ́run ṣe jù wá lọ. Ẹ wá ń sọ ṣó jẹ́ kó níyàwó, ṣó jẹ́ kó fẹ́ ex-convict, kò ní yẹ yín. Wò mí dáadáa, bí ṣe wà yìí, kò sẹ́ni tí mo lè fẹ́. Obìnrin gidi ni sí olùmí, obìnrin gidi ni. Tó bá yẹ pé sí olùmí lọ́lọ́run máa lò láti fi tún ayé bàbá Ìjẹ̀ṣà ṣe ń kọ́. Mo dẹ̀ sọ fún yín, mo náà ṣẹ̀ṣẹ̀ fẹ́ra, wọ́n fẹ́ ṣe wedding ni bàbá Ìjẹ̀ṣà fi rí ẹ̀wọ̀n rí. Àṣebàjẹ́, Ọlọ́run ò jọ yín. Ẹ máa gbókù ni. Ẹ wò mí dáadáa, ẹ máa gbókù ni, ẹ máa kékù ni. Ẹ jẹ́ sáré ka nǹkan kan fún yín. Sí olùmí, wàá ṣoríire, wàá lálùbáríkà gbogbo. Ẹ jẹ́ nǹkan àkọ́kọ́ fún yín, ẹ jẹ́ sáré ka nǹkan kan fún yín. Wo, wọ́n ní tó bá fẹ́ gbélé ayé pẹ́, má gbà fẹ́ anybody. No grief for anybody. Ọ̀rá for ọ̀rá, ọgbọ̀nà for ọgbọ̀nà. Ẹ jẹ́ kí n ka nǹkan fún yín. Ìgbà tó di àná ló ṣẹlẹ̀, àbí? Ẹ farabalẹ̀ o.
Nǹkan tí sí Olùmí kọ ni. Ó ní, "We are overwhelmed with joy. Our little star has arrived to light up our lives. Our hearts are full. Our life is complete. I heart you, Ìjẹ̀ṣà mi. You are one in a million." Pátálẹ́sì. Òwò ọkùnrin ka gbogbo rhymes yìí fún ẹ, pátálẹ́sì. Nkechi Blessing, olórí burúkú aláṣẹdànù, òkú fágbà. Apẹ̀rẹ̀ tàtàṣe, ó dàbí òkú ọ̀pọ̀lọ́. Nkechi Blessing, ó dàbí òkú ọ̀pọ̀lọ́. Kò rẹ́ni kan gbogbo poem yìí fún poetry. Máa gbọ́ o, ẹ bá mi tag ẹ. Ẹ mọ tọ́pọ̀lọ́ bá kú, kò ṣọ̀pọ̀lọ́ tó tí ní o, ọ̀pọ̀lọ́ tó máa bó ṣe olórí burúkú tó bá tiẹ̀ máa sọ̀rọ̀ ṣọ́wọ́ tọ́ sí ẹlẹ́nu Nkechi. Ìwọ tó jẹ́ pé o máa ń pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó pààrọ̀ underwear ni, o máa ń pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó pààrọ̀ menstrual pad ni, ìwọ náà bọ́ta ṣé na AI àjọ AI lójú ẹ̀. Ẹni tí òbí rú ẹni ò lè mọ iye ẹni. Ìgbà tó ọkùnrin pọ́n ẹ lé, ìwọ ló ń tọ́jú ọkọ, ọkọ ò tọ́jú ẹ̀. Ìwọ ló ń kọrin ìfẹ́ fọ́kọ, ọkọ ò kọrin ìfẹ́ fún ẹ. Ìwọ ló ń wá baby kiri, excessive ò baby ẹ̀. Olórí burúkú ọmọ. Ẹ jẹ́ aka nǹkan, ẹ jẹ́ aka rhymes tí Olùmí kọ. Ó ní, "Our little star has arrived to light up our lives. Our hearts are full with complete joy. I heart you, Ìjẹ̀ṣà mi." Nkechi Blessing, ta ló fẹ́ sọ yẹn fún? Ọ̀pọ̀lọ́ tami tó tutù ta sí ọ̀pọ̀lọ́ tami tó tutù. Ẹ bá tag wèrè olófẹ́ wá náà mi. Wàá kọ́kọ́ gbé ọmọ, gbogbo ọmọ tó bá wà lọ́wọ́ ẹ̀, wàá gbé wọn sìn. Ó kúkú nìkan, ó gbọ́ pa, ó gbọ́ po, etí ẹ̀ ti di sí nǹkan tẹ́sù sọ. I know the wetin devil talk. Ìwọ ń gbọ́ nǹkan tẹ́sù sọ, olórí burúkú. Ìgbà tó léwèrè orò lọ fi léwèrè kúrò nu fíìmù tíátà aṣíèrè. Ìgbà tó máa sọ, ó ní Jídé ó lọ́gàá Jídé fẹ́, ó ló fẹ́ dóhùn irú ìwọ ẹ̀ náà. Ìwọ tó kò lè wọnú díẹ̀, bó ṣe doggy gan kò lè wọnú fúrẹ́, ìtorí gbogbo itọ́ ti papọ̀, gbogbo itọ́ ẹ̀ báyìí ó dúdú ni, wọ́n náà máa ń gbòó, ó ń rùn bí gbá arú ni, ó ń gbá bí irú ni, kò tún ṣe irú oníròrò, irú tẹ̀tẹ̀ wọn ló máa ń gbá ni. Ẹ wá ní kínú ẹ̀ dùn sí nǹkan rẹ̀, ẹ̀ tó ń ṣoríire nínú ayé ẹ̀rí olóṣì amúra náà bí pyjamas ló ń wọ̀ kiri ni, àmọ́ kò ní nǹkan kan lára, kò láṣọ, kò lákìsà, kò ní nǹkan kan. Ìjọ tó ti sọ pé sí Olùmí ránṣọ fáwọn big girls, kò ránṣọ fún rí, gbogbo ara tó ń ta nìyẹn. No, ẹ wò mí dáadáa, ẹ wò mí dáadáa, gbogbo yín. Ẹ jẹ́ ká tẹ̀ wá àzùn kó ṣẹlẹ̀ bí ṣe wà yìí. Ẹ lè rí bí kí n wá fún any blogger. Ẹ gbọ́ mi ṣá, àfi blogger tó bá wá fún mi. Tí blogger bá dẹ̀ wá fún mi, kẹ́ tó lè rí mi kí n fún wọn lésì, ó máa pẹ́. Ṣe mọ́ wáyé, mo máa ń give honour fáwọn tájọ wà ní line kankan náà. Mi sọ ti ìyá ẹ sábọ̀dọ̀, ṣe ń gbọ́ mi? Mo kàn sọ pé tán ní blogger kan ṣe nǹkan kan sìn, kí n sáré ṣáná sí kámẹ́rà. I don't do it. Ẹni tá a bá jọ ń ṣiṣẹ́ kan náà, ẹ gbọ́ mi, I give them that respect. Kó tẹ̀ wá jẹ́ pé ó ṣẹlẹ̀, ṣé Nkechi ló jẹ́ kó kọ́kọ́ tọ́nà sí kámẹ́rà? Ibẹ̀ lẹ́tí mọ̀mọ́ ẹ̀pọ̀ tọ́ ni mò ń sọ. Wọ́n lu jìbìtì òbò fún ní bàbá Ìjẹ̀ṣà dóní, ara ń ta gbogbo wọn ni. Nkechi ló kọ́kọ́ ṣáná sí kámẹ́rà tó ń ṣe ṣò fún wọn. No, ṣó tọ́ sí Nkechi? Mo béèrè ni. Ìwọ tó jẹ́ pé òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ underskirt ni, òun pààrọ̀ ọkùnrin bẹ́ẹ̀ tó ń pààrọ̀ menstruation pad ni, ṣó tọ́ sí ẹ lẹ́nu? Mi ní kó congratulate wọn, bó o bá kàn look away, o wá ń ṣe show fún wọn. Obìnrin ní ẹ̀nà má tiẹ̀ wo ti bàbá Ìjẹ̀ṣà, wo tí sí Olùmí tó ṣẹ̀ṣẹ̀ bímọ, wo nǹkan tó máa go through. But inú mi wá dùn, mo sọ fún yín, ọmọ Oǹdó, ọmọ Èkìtì, wọn ò rán yín. Ẹni tó sọ pé òun máa fẹ́ bàbá Ìjẹ̀ṣà, tó lọ sẹ́wọ̀n, tó dé, tó tún gbé síta, ó damn consequences gbogbo yín ni. Sí Olùmí damned you all consequence. Ó ní kò ní dá fún gbogbo yín. Ó gbé nǹkan ẹ̀ síta. Ẹ̀yin lẹ wá fi pẹ́ fẹ́, ẹ fẹ́ bully ẹ̀, ẹ fẹ́ lọ bu. Ẹ jẹ́ kí n máa ka nǹkan tó kọ lọ. Mo fẹ́ mo ń lọ síbì kan ni. Ó ní, "You are one in a million. Your hearts are pure. What a miracle and privilege God gave us more than we prayed for. My ever strong man, Baba Ìjẹ̀ṣà mi, love you till eternity." Apẹ̀rẹ̀ tàtàṣe, Àní ta ló kọ gbogbo rhymes yìí fún wọn? Ò lè rí i, ò lè rí i. Àgbésùn lọ́ máa fi ẹ́ ṣe. Ó mọ́dún tó ti wà lórí social media tó ti sọ pé olọ́kọ olọ́kọ orí kan ṣe kan. Ìwà burúkú ẹ̀yìn náà ni. Ó dàbí àpótí ìfẹ̀dẹ́kò. Olórí burúkú, ó lọ sí gym bó ṣe ó dàbí màmá Jasco lórí iṣẹ́. Ó wá ń bínú, wọ́n ya fọ́tò mi, I will sue the person. Ṣebí bó ṣe jókòó ló ṣe bára ẹ̀, wọn ò fi kún, wọn ò yọ kúrò. Ó ṣe wá ń bínú pọ́ gbé fọ́tò sí. VDM ò dáná, VDM ò nice. Wọ́n wá lọ gbé real picture ẹ̀, wọ́n wá gbé èyí tó filter. Kò ní da fún òyìnbó tó ṣe filter. Nǹkan ṣe tó jẹ́ pé olórí burúkú tí kọlu bá ṣe ṣó máa ṣe kọlu I love you, kọlu I love you. Olóṣì. Ṣé mo rí gbogbo bó ṣe máa lọ inbox Pásítọ̀ Gbóyèga? Ẹ Pásítọ̀ Gbóyèga, ọ̀rẹ́ Daddy Freeze tó wà níbí yẹn, olórí burúkú. Kí Gbóyèga tó pùtì fati lọ síbẹ̀, kò ṣe bẹ́ẹ̀ ni Pásítọ̀ Gbóyèga sọ. Ìwọ pátá lẹ́sìn báwo? Olórí burúkú kan tó dá wọn lẹ, olóṣì tó ń tọrọ 2 million, kọ́ wá sọ 2 million kóhun polówó. Ẹni bá fẹ́ gbé polówó lọ, ẹgbẹ́ wa máa bá yín polówó lọ́fẹ̀ẹ́. Ẹ nídìí kẹsàn 2 million fún Keṣí. Olórí burúkú, owó ti kú wàzó òkú fàgbà. Ọmọ yóò pitó, ọmọ ìyá lábàṣà àbàṣà níyẹ tàtàtà lábíà kọ. Olóṣì, ó fẹ́ yẹ kẹsẹ̀ sífù, kẹsẹ̀ sífù kọrí dìmú fóun. Ẹsẹ̀ sífù lùkèwé ni ó celebrate ìyàwó ẹ̀ lánàá. Òkú fágbà, ó máa rùn bí ẹja kóté ni. Wọ́n ní ẹ̀ lè tẹ́ sórí bẹ́ẹ̀dì, ẹja kóté ni. Kí ló rùn lẹ́rọ máa gbọ́? Kí ló rùn? Bó ṣe rùn lómi òbá ṣe máa ṣe làálàá. Wọ́n ní bẹ́ẹ̀ dó náà kò ní dá mi ara. Omi yìí ṣáá ni. Báwo lọ́bìnrin ṣe bá wà tí ò ní wọ pátá? Bó jẹ́ string gan kó wọ, omi á máa ríbi dúró sí nínú òrùn burúkú yẹn. Kéèyàn má wọ pátá, omi yẹn á wá wà sáàárín itan, gbogbo àwọn máa papọ̀, á máa rùn nínú ooru burúkú yẹn. Ẹ wá lé èèyàn á rọkọ. Wò mí dáadáa o, ó lè sọ pé mi ò lọ́kọ, gbogbo èèyàn ló mọ̀ pé mi ìbá yín jàjà ọkọ, ṣùgbọ́n wọ ó dàbí òkú ọ̀pọ̀lọ́. Ó ṣe nǹkan tó fẹ́ ṣe, ṣe nǹkan tó fẹ́ ṣe. Ibi tí mò ń lọ́kọ́ nìyẹn o, ẹ jẹ́ kí n máa kà lọ. Sí Olùwíwá ní Bàbá Ìjẹ̀ṣà legit, love you till eternity. Òkú fagbá. Àwọn tó tó kìkà lábíà lóyún máa lọ bá àwọn ló máa kẹ́lé fún ẹ. Olórí burúkú, ó bá wọn Cubana Chief Priest rìn títí títí, wọn ò fún fèsì náà gbogbo ibi tá lọ. Ìwọ tọwọ́ ti wà lára ẹ̀, ó wá fẹ́ fi kọra mú sí Olùmí. Ìwọ ẹrú, ta ló mú ẹgbà tí sí Olùmí jẹ́ sí Olùmí tí ò dẹ̀ tí ì tán fún? Ta ló mú ẹ, ìwọ tó jẹ́ nǹkan kan náà ayé? Àwọn bàbá Bello, àwọn bàbá láti wá ní wọ́n ti raise báànù ẹ̀jọ́ yẹn. Ó wá ń ké, ẹ̀yin bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́, mo like fíìmù yín. Ó ṣe fíìmù kòtà, ó fi sí YouTube. Wọ́n wẹ́ pé ọ̀tọ̀ lógo wọn, ọ̀tọ̀ lógo òṣùpá. Olórí burúkú, ṣé sí Olùmí ló ní kó gbọ́kọ lọ́wọ́ ẹ̀? Sí Olùmí ló ní kó máa lọ ẹ́ kó sọ ẹ́ dohun èlò àlòpàtì? Olórí burúkú, kò gbọ́ pa, kò gbọ́ pó. I no hear wetin devil talk, I no hear wetin devil talk. Olórí burúkú Yínká aláṣetẹ, ó ṣojú bí ìgbẹ́ tọ́tẹ̀ mọ́lẹ̀. Bóyin bọ̀ wá báwọ̀. Tinubu is working. Aṣíèrè bẹ̀rẹ̀ tí í ṣá ni bẹ̀rẹ̀ á máa làágùn ni. Mo rọ àròjinlẹ̀, kò yé ronú láyé ẹ̀, kò yé ronú láyé ẹ̀. Àfìgbà tó yẹ káyọ̀sí tó kọ́ jèrè ọ̀rọ̀ lára ẹ̀. Tinubu is working. Olórí burúkú Tinubu á ṣiṣẹ́ bàyẹ́ pé gbogbo àwọn olè politician ló ń kọrin fún. Olóṣì, ẹni kó wá ṣe view once, view once song ń sìn, 4 million ló máa ṣáàdì. Ó dẹ̀ ní Tinubu is working. Ẹ jẹ́ àmà sọ̀nà, ẹ jẹ́ nǹkan àtọ́, ẹ jẹ́ sáré kàtọ́ fún yín. Ẹ máa gbọ́ o, sí Olùmí lóyìn sọ̀rọ̀ o. In quiet ways, in unseen ways, God has been writing a story only he could tell. Ẹ gbọ́ mi. I get to be a mother of King Kaga Omiyinka Full chest ẹ̀ ló fi pé. Àpòyọ̀, àpòyọ̀, ò ní king, ò ní queen. Àpòyọ̀ kò ní king. Ó gbọ́ kan tó pọ̀ mọ́ ni King Kaga. Kaga, oore Olúwa ló ń jẹ́ Kaga. Kaga, ẹ máa gbọ́, tailor ni o, ṣùgbọ́n tún mọ prime nǹkan. Olórí burúkú àlòkù òkú fágbà, ọmọ ìyá alábàṣà lábíà, kò mọ nǹkan, kò mọ bó ṣe ń tọ́jú ọkùnrin. Olórí burúkú awádé adé. Ìgbà tó fẹ́ wá kí Falẹ̀gàn, àwa gbé flower from myself to myself. A ní Falẹ̀gàn ló fóun. Ẹ̀yẹ lọ́wọ́ countenance Falẹ̀gàn gbà yẹn, ìyẹn máa lejú pa bẹ́ẹ̀ tó sọpa ni. Àwọ̀ pé olórí burúkú òbúkọ ìtú ti dé. Olóòfẹ́ náà mi, I swear with my living God, tẹ bá pé wá ẹ̀ ní pé lọ. Ṣé o máa ń pọ̀ lówó gbọ́ ọlọ́pàá lẹ́kọ̀ọ́? Ó lè jẹ́ ká tẹ̀sẹ̀ sí. Tó o bá nú ẹ̀ kán mú fùrọ̀ ẹ̀ yẹn kán yà fún mi. Wàá lóbìnrin tó bẹ́ẹ̀. Bó ṣe tó yẹn, bó ṣe dàbí elephant yẹn, bó ṣe máa bá mi nù ẹ́ nìyẹn. Ibi ni máa ti control bó o ní kí n wá sí Nàìjíríà. Ibi ni máa ti control àwọn tó máa nù ẹ́. Mo fọlọ́ ń búra. Ṣé o pé olùkọ́ sọ pé ó máa nà mí? Ohun ẹ̀ tó máa kọ rídìmù fóun kò rí. Ó wá fi kọra mú Bàbá Ìjẹ̀ṣà. Ṣọlá pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́ ni sí olùmí ló kọ́ lórí burúkú. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ máa gbọ́ o. Sí olùmí ni, in quiet ways, in unseen ways, God has been writing a story. King Kaga Omiyinka. Feel free to call me Mommy King Kaga. Ẹ bá mi pè ní Mommy King Kaga. Ẹ bá mi ṣàdúrà fún o. Àbùdí o nítorí olókùn, àbùdí o nítorí ọlọ́sà. Sí olùmí, àpò